Ọmọ ọlọ́jọ́ ìbí, àsìkò tó wájọ́. Ọlọ́jọ́ ìbí, àsìkò tó wájọ́. Honourable Mákindé Ọ̀tá Ìbáyọ̀mí o, Ọlọ́run ní ó jẹ́ o. Ọmọ Mákindé ṣàmàdá gbọ́jọ́gbọ́jọ́, òní lọ́jọ́ ìbí ẹ. Happy birthday to Honourable Ọ̀tá Ìbáyọ̀mí Olúwa ní ó jẹ́ Pétérù ọmọ Mákindé, the honourable representing Ondo East and Ondo West Federal Constituency ní Àbújá. Igba ọdún ọdún kan ní Honourable Ọ̀tá Ìbáyọ̀mí Olúwa ní ó jẹ́ Pétérù ọmọ Mákindé. Bẹ́ẹ̀ ti sọdún òní, ẹ ṣèmí lágbára Ọlọ́run ọba mi àláwùrábí, nínú owó, nínú ọlá, nínú ọlà àti nínú ìdùnnú. Ohun gbogbo tẹ́ ń fẹ́ náà ni yóò máa ṣe bẹ́ẹ̀ tí yóò máa yọrí sí dáadáa fún yín. Lóko Dókítà Ọ̀làmídé MC tó gba skiyaski miskiyaski iná, mò ń kí yín kú ọjọ́ bíi tòní yìí. Lágbára Ọlọ́run bá mi Èdùmàrè, àlọ́bọ̀ náà lẹ́ẹ̀ máa lọ. Gbogbo ohun tí ẹ bá wá ń ṣe ni ó máa ṣe déédéé. Mo wá kí àyàbàtọ́ Ọlọ́run bá mi Èdùmàrè tó fi fún yín, iyún Dr. Rhoda Makinde, aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ. God bless you, ma. God bless the family. Thank you very much. Happy birthday.